Èpo igi osè, ẹ kó sí kó náà kó mọ́. Lẹ́yìn ẹ̀, ẹ mú ewé yìí, ẹ kó lé lókè. Èpo àgán ó, ẹ wà èpo àgán ó nì, ẹ wà fi lé lórí báyìí. Ẹ pé èpo àgán kò ní jẹ́ ẹyọ̀kan lẹ́ lò. Ẹ ṣẹ báyìí, bá ṣẹ báyìí, ẹ kó lé lórí, yóò tẹ ilé mọ́lẹ̀ lókè. Ó bá ti rí ìtànná akọ ọ̀bẹ́pẹ, wàá ó dà kọjá ní òòjọ́ ló dáa jù. Tó bá já lóòjọ́ gun bí ètí ń gun yìí, tó kúnná dáadáa báyìí, wàá mú ọṣẹ tó lè fi fọ orí lẹ́ẹ̀kan. Ọṣẹ náà kó kéré náà, kò jù báyìí náà lọ́ṣẹ dúdú.
Ọṣẹ dúdú.
Bẹ́ẹ̀ ni, pò mọ́.
Yorùbá Gidi TV.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, àsìkò tó o. Ẹ bá mi sọ fẹ́ni tí ò bá yìí tí ì gbọ́, ẹ sì share fídíò yìí kó rìn jìnnà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìṣòro àìsàn asthma, ẹ̀yin tẹ́ ẹ ní ìṣòro àìsàn orí fọ́ tẹ́ ẹ kì í rọrùn sùn, ẹ̀yin tí ẹ ní ìṣòro aràn, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn. Ẹ bá wa pín fídíò yìí kó dọ̀dọ̀ gbogbo wọn pátápátá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò lónìí. Ìdánilẹ́kọ̀ọ́ la fẹ́ ṣe. Àwọn nǹkan kọ̀ọ̀kan tó wà ń bí lórí tábìlì yìí, báwo ṣe lò ó fún ìwòsàn àárẹ̀, ìyẹn la gbé wá. Bàbá Oko Ìlọrin ń bẹ pẹ̀lú mi lórí ètò. Ẹ kí gbogbo àwọn olólùfẹ́ wa tó ń wò wá.
Mo kí gbogbo ojú tó ń wò wá ibikíbi tí ẹ ti ń wò wá. Àlàáfíà lèrè ayé, àlàáfíà láfi lògbà, àní fàìsàn lògbà ní agbára tọlọ́run.
Àmín.
Orúkọ mi ni Olúwaníṣọlá, tó gba ìmọ̀ mi sí Bàbá Oko Ìlọrin, ọba àtura, amárale, amárají pépé, ọmọ ọba sọ̀rọ̀ dayọ̀. Ọ̀rọ̀ yín yóò dayọ̀, ọ̀rọ̀ tèmi náà dayọ̀ lágbára Ọlọ́run. Àlàáfíà ládẹ̀ fi lògbà. Àmín.
Àmín. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ikọ́ asthma. Asthma, àwọn ikọ́ sèmísèmí, ọ̀pọ̀lọpọ̀ ló ń jìyà àìsàn yìí. Wọ́n ti lògùn lògùn, wọ́n ń di agolo kiri ní tán máa ń fi símú nígbà ó bá dédé ká wọn mọ́ kọ́nà. Só ni táwọn baba ńlá wa máa ń lò tí fi máa ń lọ nírọ̀rùn?
Ikọ́ ti wà tipẹ́, ikọ́ ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àìsàn tó ti pẹ́ ni, tó dẹ̀ máa ń ṣèyàn. Tó yẹ pé tẹ́lẹ̀ bá ń wu lálẹ́ báyìí, kò ní rọrùn sùn. Tẹ́lẹ̀ bá ń wu tó bá ti pọ̀ jù, ẹ̀jẹ̀ ara ẹ̀ máa máa gbẹ, yóò máa rù, yóò máa gbẹ ni, tó máa máa lean tí ò ní jẹ́ kó sùn. Bó bá ti ń wu tó bá ń padà báyìí, ọ̀nà ọ̀fun yóò máa gbẹ, tó máa dry ọ̀nà ọ̀fun ẹ̀ tí ò ní sómi ń bẹ̀, yóò dẹ̀ tún máa làágùn.
Àwọn oríṣiríṣi ikọ́ míì tún
bẹ́ẹ̀ ni ló tún wà náà lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó ti báyìí nísìn? Àmọ́ èyí tá a mú wá lónìí, ikọ́ tó jẹ́ ikọ́ ẹ̀gbẹ, òun la mú wá lónìí.
Ikọ́ ẹ̀gbẹ.
Bẹ́ẹ̀ ni, òun ni tí a mú egbògi ẹ̀ wá. Ṣó ti yé báyìí nísìn? Ewé ẹmilẹ̀ náà ń pe ewé yìí.
Ewé ẹmilẹ̀.
Bẹ́ẹ̀ ni, ewé ẹmilẹ̀ náà ń pè.
Ewé yìí dẹ̀ popular tá a máa ń rí káàkiri.
Ó wà káàkiri. A sọ pé ewé tọ́lọ́run dá, kò sí nǹkan tọ́lọ́run dá láyè tó waste nínú àwọn ewé, àfi tí ò bá mọ lílo ẹ̀ ló kù. Gbogbo ewé tó wà láyé tí èèyàn bá rí, àwọn tó bá mọ̀, táwọn bá ń lọ, wọ́n ò jẹ́ ilé, wọ́n ò jẹ́ ilé, ká tó rí àpò ti kún. Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ewé dẹ̀ ni, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà dẹ̀ máa fi ṣe. Bí táwọn mọ̀ ọmọ nìyẹn. Tẹ́lẹ̀ bá tún já, òun náà tún ṣe nǹkan oríṣi mi, yóò dẹ̀ tún ṣiṣẹ́. Bá a ti ń fi ṣe lé, ó tún níṣẹ́ mìta tó fi ń ṣe. Ibi tá a kàn fẹ́ lò gbà lónìí ló jẹ mọ́ ti ikọ́ ni. Wọ́n tún lò fún iṣẹ́ míì tó yàtọ̀ fún ti ikọ́. Ṣó ti yé? Ewé mi lẹ̀ yìí, àwọn bá ti rí àjà báyìí, ó máa pọ̀. Tá a bá já tó bá pọ̀, a máa fi iyọ̀ fọ́nù kó mọ́, torí wẹ́rẹ́wẹ́rẹ́ epo máa ń lẹ̀ mọ́lẹ̀ ni. Ọlápó kéré máa ń ṣe mọ́lẹ̀. Èèyàn á wá iyọ̀ omi, èèyàn á bu iyọ̀ díẹ̀ sómi, èèyàn á fi ṣàánù kó mọ́, kó lè pa gbogbo àwọn ìdọ̀tí tó bá wà lára ẹ̀. A máa ṣàánù bí ẹ̀mẹ́ta. A bá ṣàánù bí ẹ̀mẹ́ta, ẹ̀ ṣe àfomi lásán ṣàánù again, a wá kó sínú pọ́ọ̀tì. A tún wá ewé ọ̀mísìmísì pẹlẹbẹ. Ewé ọ̀mísìmísì kéékèèké, ewé tiẹ̀ náà rí bí eléyìí náà ni. Ọ̀mísìmísì pẹlẹbẹ là ń pè yẹn. Bí ẹ̀ já sẹ́nu gan máa ń dùn.
Èyí tí máa
tó máa ń fà. Irọ́, ọ̀mísìmísì tó máa ń fà, tó máa ń so wéré ń jẹjẹ. Ó máa ń so ojú ẹyẹlé, wọ́n ń pè lójú ẹyẹlé, tó máa ń so green and red báyìí. Ó máa ń so red and yellow. Ló máa ń so, iná ń pè lójú ẹyẹlé. Ẹ̀tígẹ́tì ẹ̀ náà ń pè ní ọ̀mísìmísì, ọ̀mísìmísì pẹpẹ pẹlẹbẹ. Ó máa ń fà sára àwọn igi báyìí ni. Ó máa ń fà ní tiẹ̀. Ifá tó fà fà yẹn ló máa so ojú ẹyẹlé tó bá yá. Ojú ẹyẹlé náà tó ń lò yẹn náà fún ọ̀tọ̀. A máa wá ewé ẹmilẹ̀ yìí àti ewé ọ̀mísìmísì pẹlẹbẹ yẹn, a máa já méjèèjì, yóò pọ̀. A wá ṣànú. Ẹ mú ẹ ṣànú. Ẹ bá mú, tẹ bá ti ṣànú, ẹ kó sínú pọ́ọ̀tì tó mọ́, ẹ gbé kaná, ẹ sè é fún bíi 30 minutes kó hó. Tó bá ti hó, ẹ bẹ̀ sí mú. Ẹ máa mú láàárọ̀, kẹ máa mú lálẹ́. Ẹ bá ní gàásì, gàásì yẹn méjì láàárọ̀, méjì lálẹ́. Tẹ́ ẹ bá ní gàásì, ẹ wá kọ́ọ̀pù kékeré, ẹ fojú da ọ̀ kẹ́ka bíi 10 spoon lápèjúwe, 10 spoon láàárọ̀, ṣíbí 10 láàárọ̀, ṣíbí 10 lálẹ́. Tí ẹ bá lò ó, kó tó lò fún ọjọ́ kan, ní ọjọ́ kejì, òun náà máa gbà pé ewé ń bẹ, egbò wà. Torí pé Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ikọ́ ó lọ.
Torí pé nǹkan tọ́lọ́run ń fún wa nílẹ̀ Oòduà, nǹkan tó pọ̀ ni. Nǹkan tí ewé àtegbò ń ṣe ó pọ̀. Tó bá dẹ̀ ti mú un lọ, ó ti lọ nìyẹn. Tí ò bá tún rìn sàkání ẹ̀ mọ́, ó ti parí. Bí ìyẹn bí ó ti jẹ́ nìyẹn.
Ewé ọ̀mísìnmísìn.
Bẹ́ẹ̀ ni, ewé ọ̀mísìnmísìn pẹlẹbẹ.
Àti ewé Ẹ̀mílẹ̀.
ẹ̀mílẹ̀. Tí wọ́n bá ti wá méjèèjì yẹn Bẹ́ẹ̀ ni, láti gbógun ti kọ́.
gbógun ti ikọ́.
Tí wọ́n bá dẹ̀ ti lò bá ti sọ ohun, kó gbé kaná, gbé kaná láàrin bíi 30 minutes kó fi hó. Tó bá ti hó dáadáa, kó máa mú, kó máa mú láàárọ̀, kó máa mú lálẹ́. Tó náà bá ti mú láàárọ̀, tó mú lálẹ́, á dúpẹ́.
Àwọn tó ti tí kò ti yọ lẹ́nu yọ lẹ́nu náà ti lo oríṣiríṣi nǹkan tí ò gbọ́.
Àwọn tí àwọn tó ti lo nǹkan tí ò gbọ́ tá a fún àwọn náà tó ń kọ́, àwọn náà gan comment, wọ́n tó ń pè, wọ́n tó ń dúpẹ́, tá tó ń recommend ẹ̀fẹ́ lòmíì.
Àdánwò.
Tá a bá ṣe tán, bá pàkẹ́, ó máa rí bẹ́ẹ̀. Tí àwọn bá dẹ̀ lò á ṣiṣẹ́ fún un lágbára Ọlọ́run, torí àwọn nǹkan tí ó dáa ni.
Tọ́ ewé ìgbòlé ajá ni mo tún ń wò yìí.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ìgbòlé ajá là ń pè lọ́dọ̀ tí a.
À ń pè ní òkòkò, wọ́n tún pè lé jìnrìn.
Ewé ìjìnrìn.
Bẹ́ẹ̀ ni, ewé jìnrìn, bẹ́ẹ̀ ni, wọ́n ewé òkòkò, ewé jìnrìn.
Kí ni?
Iṣẹ́ tá a fi ń ṣe iṣẹ́ ẹ̀ pọ̀. Nínú iṣẹ́ ẹ̀ kan pàápàá tí mo tún rántí, aṣọ ń pa pé ẹni tí ò rí gbẹ́ yà lẹ́ẹ̀kan, tí ò bá mọ yàgbẹ́ déédé, bòmí ló tún yà sí yẹn o. Tí ò bá mọ yàgbẹ́ déédé, tí yẹn bá rí ilé tó gbò nìkan, tó bá mú láàárọ̀ kó tó dà ní wákàtí 2, wákàtí 1, yóò lọ tọ́lẹ́tì, wákàtí 2 yóò lọ tọ́lẹ́tì, kó gbò nìkan, kó fi yọ̀ díẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, òun náà tó tún ra fún yẹn, àtúnyàbàrà ni o. Bí tá a fẹ́ lò fún gan, tá a fi torí ẹ̀ mú wá, ìtọ̀ ṣúgà ni, ó tún bó tí wọ́n tún iṣẹ́ fún ìtọ̀ ṣúgà. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run tó dá wa yìí, ọba tó yẹ pé ó ti mọ àwa tó fẹ́ dá sílé ayé pé a máa nídìí ẹ̀. Àwọn èèyàn nìkan kọ́ ló wúlò fún. Àwọn ẹran nugbó tá à ń pa nugbó yẹn, gbogbo tá ń jẹ rèé. Ẹ bá rí ehoro tá à ń sìn nulẹ̀ yẹn, kò lágbàtà ehoro tó wà nínú igbó. Ọlọ́run ló dá ehoro nínú igbó. Ẹ wọ àwọn òkété, ẹ wọ àwọn ẹmọ́ tó wà nínú igbó, gbogbo ewé ni wọ́n ń jẹ. Wọ́n lọ sí hospital, wọ́n ní àlàáfíà. Bá jẹ ẹran nínú igbó, ó dùn jẹ ẹran nínú ilé tá à ń fún lóúnjẹ tiwa lọ. Toró oúnjẹ tán ń jẹ, àwọn kan tán ń jẹ, nǹkan tó ríṣì ni wọ́n ń jẹ. Ẹtíkẹ́tì gbogbo nǹkan yìí náà lọ́lọ́run wá fún àwa náà ní ìlú ẹ̀ pé ká máa lò kó máa mú wa lára dá fẹ́ni tó bá ti mọ lílo ẹ̀. Ẹ rí i pé kan mo sọ ń sìn pé tí ẹ bá ti gbó láàárọ̀, tó fi iyọ̀ díẹ̀ sí tó mú, ó máa lọ tọ́lẹ̀tì wọ́ọ́rọ́wọ́, ó dáa fún báwọn. Ẹlòmíràn tó bẹ tẹ́ pé ó bá rí i pé òun ní ìdíwọ́ lára ara ẹ̀ náà tún nù.
Ìdíwọ́.
Ìdíwọ́, bẹ́ẹ̀ ni. Bóyá ó rí i pé ẹ òun làlákàlà ni, àbí pé ó rí i pé ní òun tiẹ̀ rí i pé ọwọ́ kan ń bẹ lára ń bí ọwọ́ àwọn ayé àbọ̀wọ́ àwọn àgbà, bó ń rí ìdíwọ́ kan tí ó rí pé ọ̀nà ò là tó, a máa tó ń fi àwọn nǹkan kan kún. Ewé jẹ́ ráyè ṣe tèmi, èèyàn máa gun, èèyàn á mú ilé, èèyàn á fi, èèyàn á kó mọ́ṣẹ́ ìyẹn ewé tí bí èèyàn wàá mú ilé, èèyàn á fi ṣe kàìnkàìn, èèyàn ó fi ọṣẹ yẹn lé ilé lórí. Alẹ́ là máa wẹ̀. Èèyàn lọ wẹ̀ níbi kan tí ì ṣe ilé ìwẹ̀, èèyàn á wẹ̀ látòrí délẹ̀. Tí wọ́n bá rí ibi tí ẹ ti fẹ́ wẹ̀, èèyàn lè wẹ̀ nílé ìwẹ̀ náà. Gbogbo ọwọ́ kọ́wọ́ yóò kú la spiritual something. Mo tún yà sí bàrà yẹn o. Ó kàn wá bá ti ń sọ̀rọ̀ lọ ni o. Èèyàn máa fi ṣe kàìnkàìn tó fọ́ sẹ́yìn sórí ẹ̀, wọ́n fi lè ṣe kàìnkàìn gangan gan, wọ́n wà máa fi wẹ̀ látòrí lọ sílẹ̀, wọ́n wà mú ilé, wọ́n bò mọ́lẹ̀. Gbogbo tí bá Bẹ́ẹ̀ ni wọ́n á sin.
Wọ́n á sin.
Gbogbo tí ń jẹ́ ìdíwọ́ ayé yóò kúrò ní ọwọ́ èèyàn. Ìyẹn báyìí. Bí táwa ń lọ ni pé ẹni tó bá ní ìtọ̀ ṣúgà, àwọn egbò ẹ̀ pọ̀ o. Èyí ọ̀kọ́ mú eléyìí báyìí, ó wà ńbẹ̀. Ewé Ejìnrìn, ó jẹ́ number one.
Ejìnrìn.
Ẹ ṣe báyìí. Ẹ̀rù alámọ̀ yìí báyìí, ìtọ̀ ṣúgà là ń ṣe yẹn o. Ẹ̀rù alámọ̀ ni. Ẹ mú ẹ̀rù alámọ̀, ẹ mú ẹ kó tẹ́lẹ̀ ìkòkò tẹ́fẹ́ fi ṣe kínní àti fọ́ báwọn. Ẹ̀rù alámọ̀ báyìí lẹ́ẹ̀kọ́ fi tẹ́lẹ̀ ìkòkò. Ẹ báyìí wá kòkò báyìí tẹ́ ti fọ́ nù tó ti mọ́, tẹ́ fọ́ ẹ̀rù alámọ̀ náà tẹ́ fọ́ tó mọ́, ẹ kó sínú ẹ̀ báyìí, ẹ kó sínú kòkò. Lẹ́yìn ẹ̀, ẹ mú èèpo lélẹ̀, èèpo dóngóyárò, òun ló máa ṣe kejì. Ẹ kó lé, ẹ jẹ́ kó pọ̀ o. Èèpo dóngóyárò yẹn kó sí kó pọ̀. Ẹ ti fọ́ nù, àáfọ̀ yóò mọ́ o, àáfọ̀ tí ó mọ́, àáfọ̀ tí ó mọ́. Ẹ kó sí báyìí. Lẹ́yìn ẹ̀, èèpo osè òlélẹ̀, èèpo osè.
Èpo igi osè.
Èèpo igi osè, osè, ẹ kó náà sí kó ṣe kejì.
Wọ́n wulẹ̀ kan.
Èèpo igi osè, ẹ kó sí kó náà kó mọ́. Èèpo yeyè lélẹ̀, ẹ mú èèpo yeyè, ẹ fi èèpo yeyè náà sí kó pọ̀ níwọ̀ntúnwọ̀nsì. Èèpo aka, a máa gé.
So tó bá ti gé.
Ẹ gé kéékèèké ká fi sínú ẹ̀. Lẹ́yìn ẹ̀, ẹ mú ewé yìí, ẹ kó lé lókè. Èèpo àgán ó, ẹ wà èèpo àgán ó nì. Ẹ mú èèpo àgán ó, ẹ wà fi lé lórí báyìí. Ẹ pé èèpo àgán kò ní jẹ́ ẹyọ kan lẹ́ lò. Ẹ ṣẹ báyìí, bá ṣẹ báyìí, ẹ kó lé lórí, yóò tẹ ilé mọ́lẹ̀ lókè. Ká wá omi tó mọ́. Gbogbo tá à ń ṣe àáfọ̀ yóò mọ́ o, torí gbogbo tá a bá fẹ́ mu sínú ara wa, ẹ mọ́ gbàgbà sọ pé inú wa yìí a gbọ́dọ̀ mọ́. Tá a bá fẹ́ jẹ sínú wa, a gbọ́dọ̀ jẹ́ kó mọ́.
Làwọn kan fi ń condemn oògùn ìbílẹ̀ ńgbà kan pé oògùn ìbílẹ̀ àkọ́kọ́ kò ní òǹdíwọ̀n àkọ́kọ́, wọn kì í ṣe é ní ọ̀nà tí ó tó jẹ́ ọ̀nà ìmọ́tótó, torí pé nǹkan tá a bá fẹ́ jẹ sára wa gbọ́dọ̀ kí á fùfun a nígbè kalẹ̀ níbi tí iṣẹ́ ó ti bà lé. Tá a bá ṣe tán ẹ nígbè síbi tó pé ó dangerous kí ẹ̀ ṣe àgbo sínú kòkó báyìí, kó wá gbé kalẹ̀ kọ́ ọmọlé ẹ̀ wọlé kọ̀ àbí kí wọ́n pọ̀ ọmọlé.
Ọwọ́ gẹ̀kù.
Tó bá ti wọnú ẹ̀, tó wà ń sáyẹ̀, tó lọ kú sínú àbó wà ń sáyẹ̀, tẹ́ gbé kan tẹ́ ṣe mọ́, poison ló tún dà yẹn o. Ṣe pé ò dẹ̀ ní mọ̀ ẹ pé kíní ìgan fúnra rẹ̀ ó ti dàbí bí kíní kan tó ti pọ̀ nú ẹ̀. Tí a bá sílẹ̀ tí ò kọ́fẹ̀ dáadáa nílé tó ṣe sí un, tí ọmọ lé àbí aáyán àbí kòkòrò kan tó lọ rìn sínú ẹ̀, ṣe pé ó ti tún di poison nìyẹn. Gbogbo nǹkan tá à ń sọ fúnra wa, a gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú kíáfù àti pẹ̀lú ìmọ́tótó. A máa fọ nǹkan yẹn. Mo sọ lẹ́ẹ̀kan pé ìta bá fẹ́ lò, ká kọ́kọ́ fi iyọ̀ ṣàánú. Iyọ̀ tá a fi ṣàánú ẹ̀, torí pé ibi tá a ti lọ hu ilẹ̀ẹ́lẹ̀ ni eléyìí, ibi tá a ti lọ já, ó máa fà káàkiri ilẹ̀ẹ́lẹ̀. A kọ́kọ́ gbọ́dọ̀ ṣàn kó neat pẹ̀lú omi tó mọ́ dáadáa. A ká fi iyọ̀ díẹ̀ ṣàánú, ká tó wá fomi tó ṣàánú again, ká tó wá kó síbẹ̀, ká tó wá omi tó mọ́ kẹ́tó dà sí kókún ẹdùnmí ẹ̀ sí kó débi bíbà ẹ gbé kaná bá ti kó agbó ẹ̀.
Kó fẹ́ débi ìkúnrẹ́jú.
Bẹ́ẹ̀ ni, kó tí òfin lè rú paná, torí kò wọ̀ rú paná. Ẹ gbé kaná, ẹ sè é kó jiná. Ẹ bá sè é, tó bá jiná, ẹ sọ̀ kalẹ̀, ẹ gbé síbì kan tó mọ́, ẹ kọ́fẹ̀. Ẹ máa mu gàásì 2 láàárọ̀, gàásì 2 lálẹ́. Èèyàn ń tọ̀tọ̀ àtọ̀jù ni o, àbí èèyàn ń tọ̀ àtọ̀gbẹ ni o, tí ẹ bá lò, yóò dúpẹ́ fọlọ́. Nǹkan tó dájú ni à ń ṣe fáwọn èèyàn, wọ́n ń dúpẹ́. Tó yẹ pé bá lò, ó tún máa bèrè sí ni.
Àwọn tó ní àìsàn àtọ̀gbẹ.
Bẹ́ẹ̀ ni, ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà.
Ẹ ṣe tẹ, ó máa reduce ṣúgà, á dẹ̀ regulate ìtọ̀ ẹni yẹn tó ń wà fún nìyẹn. Ó dẹ̀ tún máa jẹ́ kí ẹ̀jẹ̀ kó ṣiṣẹ́ dáa, tó rẹ̀ wọ àgán tá a fi sí kó lè tún iṣẹ́ ẹ̀jẹ̀ náà ni. Tó gbogbo bá ti mú ìtọ̀ ṣúgà dáa, máa jẹ́ kẹ́jẹ̀ kó máa weak. Eléyìí máa tún boost ẹ̀jẹ̀ nìyẹn. Ṣé o ti bá ní gbogbo ẹ̀ la fi hard ẹ̀ mọ́? Tọ́gbọ́n bá ti lò ó, gbogbo ara ó wà òkè. Yìí tá a ṣe yìí, a ní powder náà tá a tún ṣe tó jẹ́ àgúnmu ẹ̀. Àgúnmu ẹ̀ mi rẹ̀ tẹ́ pé yẹn ṣe ń capsule, mi rẹ̀ tẹ́ pa ṣe ní àgúnmu tó jẹ́ powder ni. Tó bá ti powder, irú eléyìí powder ni àkànrọ́ sí ìbàyìí ni àgúnmu ẹ̀ lélẹ̀. À ń tà yín lọ́tọ̀ nítorí òun ṣòro ṣe. Àgúnmu ẹ̀ ni tó pa àgúnmu yẹn, èyí máa fi omi lásán lò, èèyàn lè fomi tó lọ́wọ́ lò, èèyàn lè fomi lásán lò, ẹlòmíì lè fògì lò, kò sí nǹkan tí ẹ fi lò tí ò ṣiṣẹ́. Àgúnmu eléyìí náà ni òun náà ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà ni, torí àìsàn tí ó lágbára ni tí máa kó bá ẹ̀dá. Torí tẹ̀dá bá ní àìsàn ìtọ̀ ṣúgà, ẹlòmíì máa rù, yóò máa gbẹ ni o. Tó bá ń jẹ oúnjẹ, oúnjẹ ò ní yọ lára ẹ̀. Ìgbà míì ààrẹ ó kàn déédéé weak wá níbà, iṣẹ́ díẹ̀ yóò rẹ̀ wá. Ó lè jẹ́ pé ìtọ̀ ṣúgà ló fà tẹ̀lé àìsàn tó nǹkan tó ń fà á pọ̀, àmọ́ ìtọ̀ ṣúgà náà ń fà. Tí ẹ bá ti ṣe báyìí, tó bá ti bẹ̀ sí í mú, òun náà dúpẹ́ fọlọ́run. Ìwọ tó bá rí i pé ò ráyè láti ṣe, tó bá kàn sí wa, tó bá pè wá, kò síbi tá a lè send ẹ̀ sí. A bá rí i pé láti ṣe eléyìí ó máa difficult láti lè send ẹ̀ sí, a máa fún ẹ ní àgúnmu ẹ̀. Iṣẹ́ tí eléyìí máa ṣe, làgúnmu náà máa ṣe.
Ní powder náà ó ṣe.
Oní powder náà ó ṣe. Wàá kàn bù ayé mi ẹ̀ like custard, ó lè fi custard lò. Bí ẹ̀ like ògì, ó lè fògì lò. Bí ẹ̀ bù sínú ẹ̀ kọ́ọ̀pù lásán, lè rò pọ̀ báyìí, kó fún mi tó warm sí, kó ṣe bíi tíì, kó gbé mu, ó máa ṣiṣẹ́. Á lò bẹ́ẹ̀ láàárọ̀, á lò bẹ́ẹ̀ lálẹ́. Àwọn kan tá a ṣe tá a lè rí pé ó jẹ́ bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run fún wa ní ìwòsàn láti ara ewé àtegbò tó dẹ̀ dájú, tó dẹ̀ wà natural, tí ò ní side effect. Tí ẹ bá ti lò bó ti yẹ kí èèyàn lò, tí ẹ dẹ̀ ṣe bó ti yẹ kí èèyàn ṣe, bí ìyẹn bó ti rí nìyẹn.
Ìyẹn fún gbogbo àwọn tó ní ìtọ̀ Ṣúgà.
ìtọ̀ ṣúgà. Bẹ́ẹ̀ ni.
Tí flower yìí ti jẹ́.
Ẹ ti flower yìí tiẹ̀, eléyìí là ń pè ní ìtànná. Ẹ pé ẹ lo ìbẹ́pẹ lẹ́ẹ̀kan. Akọ̀bẹ́pẹ ló ní eléyìí tiẹ̀. Orí akọ̀bẹ́pẹ láti já lẹ́ẹ̀kan ẹ nígbà tá a já, nígbà tá a ń bọ̀ lẹ́ẹ̀kan nù ọ̀dọ̀ wa. Ìtànná akọ̀bẹ́pẹ lélẹ̀, ìtànná ẹ̀ ni ìtànná orí akọ̀bẹ́pẹ. Òun wà fún ẹni tí orí bá máa ń sábà fọ́. Kò bá jẹ́ orí fífọ́ túlù o, kò bá jẹ́ orí fífọ́ lásán ni o, kò sí nǹkan kan tẹ́ fi kún nìkan náà ni. Mú un lọ já, bí wọn náà rí já, kó tiẹ̀ ṣe kó wá comment tó bá ti lò ó. Bá lẹ́ni tó rí fífọ́ lẹ́gbẹ̀ẹ́, mú báyìí.
Orí fífọ́ àfọ́jú.
Orí fífọ́ àfọ́jú, bẹ́ẹ̀ ni. Mú báyìí.
Orí túlù.
Orí túlù èyíkéyìí, mú kó sínú odó. Bó dẹ̀ ṣe inú ọlọ lórí Ọlọ́run ni, kò sí tọ́ sínú ìdá. Gún báyìí, gún, gún. Kò ń ṣe nǹkan tó rọrùn láti ṣe leléyìí. Ó bá ti rí ìtànná akọ ọ̀bẹ́pẹ wà, ó dá kọjá ní òòjọ́ ló dáa jù. Tó bá já lóòjọ́, gún bí ètí ń gún yìí, gún kó kúnná. Tó bá ti kúnná, tó kúnná dáadáa, tó kúnná báyìí, tó kúnná dáadáa báyìí, wàá mú ọṣẹ tó lè fi fọ orí lẹ́ẹ̀kan. Ọṣẹ náà kó kéré náà, kò jù báyìí náà lọ́ṣẹ dúdú.
Ọṣẹ dúdú.
Bẹ́ẹ̀ ni, pò mọ́, po ọṣẹ mọ́ báyìí, kó pò mọ́, kó pò mọ́. Wàá jòkó bó ìjòkó, wàá bì kan, wàá jòkó. Tó bá ti pọ̀ ọṣẹ mọ́ tán, mú ọṣẹ yẹn, bomi, gbé báàfù sí lẹ́lẹ̀, Fi máa fọṣẹ yẹn fọ orí ẹ̀ báyìí. Bó ṣe obìnrin ni.
Kó fọ́ sínú báàfù
Fi fọ́, fi bọ̀, á túnú ẹ̀, wàá fi fọ́, wàá fi fọ́ sínú báàfù yẹn. Má jẹ́ kó ta sílẹ̀. Tó bá ta sílẹ̀, ẹni tó bá da kọjá àbẹ́ni tó bá tẹ̀ mọ́lẹ̀, òní ò tó kó kinní yẹn o. Torí àmọ́ advice pé má lọ dá àmì máa fi ṣìkà. Tán bá fọ̀ tán, wọ́n bá rí ilé ọ̀tá wọn kà bá rí ẹnìkan tí ń bá wọn jà, wọ́n wà lọ dá sí ibi tí ó gbà kọjá. Tẹ́ni ẹ bá ti lè dá kinní kọjá, òní ò forí ko. Àmọ́ pé fọ́ sínú báàfù báyìí, fọ́ sínú báàfù, kí ẹ lọ dá sínú sọ́kèwé. Àwọn mímọ́ wá dọ̀ wá tán máa ń ṣe lọ́dọ̀ wa, bá ti ní kàn á nìkan fọ́, á ti gbé báàfù fún wọn. Ó ti ní sọ́kàwé tá a mọ̀ dà sí lọ́dọ̀ wa níbàyìí. Á ní wá dọ̀ wá kó wá fọ̀ wá ní orí ń fọ̀ ni máa bọ̀. Ó bá dé a ti ṣe kalẹ̀.
Èèyàn lè dáná ṣáláńgá.
Ìyá ìdá sínú ṣáláńgá tán yàgbẹ́ sí. Ẹ̀gbẹ́ yóò ní da kọjá. Ẹ̀gbẹ́ yẹn bá da kalẹ̀, yóò omi yóò ti gbẹ mọ́lẹ̀. Tó bá da kọjá, tó bá kọjá, òní ò gbé orí fífọ́ yẹn. Wọ́n máa fi ṣìkà ni.
Tó bá jẹ́ pé yẹn lómi odò tó ń ṣàn ní
Bí ẹ̀rọ mi tó ń jẹ́ ń lọ dá sínú odò déédéé náà ni. Kí ẹ fi fọ orí lẹ́sẹ̀kẹsẹ̀, orí yìí ó lọlẹ̀ ni, orí yìí ó lọlẹ̀. Bákan náà yóò tún ṣe kejì ẹ̀. A tún ní ìkan tá a tún máa ń ṣe àtẹ̀lẹ́sàn ẹ̀díjọ́ mi. Orí fọ́ọ̀nù yẹn náà tó ṣiṣẹ́ fún ewé ilá ńlá sàn tẹ̀rí, ewé ilá tán jẹ náà ni. Ewé ilá òun èyí ó já òun náà ni, èyí ó gún òun náà, bá ti gún òun náà ni yóò kúnná. Ẹ pò mọ́ṣẹ́, ẹ̀fọ́ náà forí báyìí náà, iṣẹ́ kan náà ló náà ń ṣe forí fífọ́ náà ni. Torí ṣe rí àwọn bàbá wa, kò sí nǹkan tí a sọ pé àwọn àìsàn kan bẹ tó ẹ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, but àwọn kan bẹ tó ẹ pé ó ń dé tó ẹ pé àgbókò ẹ̀rí tó ẹ pé nǹkan tó rẹ̀ ń fà ní gbogbo lifestyle tá à ń lò tó lọ́pọ̀lọpọ̀ tá à ń jẹ́ ń sìn, kẹ́míkà ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Ẹ wọ ayé ìgbà kan, ṣé a máa ẹja tá ń fi sínú fìríjì fún 20 ọdún tá ń kó wá ń gbà kan ni? Wọ́n ti máa ẹ̀ǹbámọ̀ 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 ká tó gbé dé ọ̀dọ̀ wa níbàyìí, àwọn sì máa pa á jẹ lójoojúmọ́. Ó ní nǹkan tí ń ṣe. Ẹ gbogbo nǹkan tá à ń gbìn lọ́pọ̀lọpọ̀ nísìn yìí tá à ń fi kẹ́míkà gbìn ló pọ̀ jù. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ata wa bí ti ń rí nísìn, ẹ wo tòmátò wa bí ti ń rí nísìn, nǹkan tá fi ń gbìn ni. Àní fẹ́ gbìn nǹkan ní òní nísìn, láàrin oṣù kan kó ti mọ ká, kó ti mọ tà. Ṣé kò ní side effect gbogbo tán kó sí lára tó tètè dàgbà kíákíá kíákíá yìí? Òun náà wá ń kó bá àlàáfíà ara. Àìsàn tí ò máa ṣèyàn tẹ́lẹ̀ òun ṣèyàn. Kí la lè fi kojú ẹ̀? Òní bí kàkà náà máa service ara wa, torí ara wa yìí nídìí ká máa service ẹ̀. Ó dàbí mọ́tò ni. Ẹ mọ́tò tá a jòkó tì í nísìn, nígbà tá a ṣẹ̀ṣẹ̀ rábà tuntun, ó grade. Bá a bá ti ń lo gbogbo bonnet, gbogbo bolt tán dè mọ́ lára, tán fi dè nǹkan lára ẹ̀, gbogbo ẹ́ńjìnì ẹ̀ á máa reduce agbára, ó máa dínkù díẹ̀ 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 díẹ̀. Àmọ́ tá a bá gbà fún, tá à ń gbé lọlé mẹkáníìkì, tá à ń jọ oil ẹ̀ lásìkò tó yẹ ká jò, tá à ń wo gbogbo nǹkan tó yẹ ká wò lára ẹ̀, á máa dàbí tuntun ni o. Bẹ́ẹ̀ náà làgọ́ ara wa rí. Àmọ́ ẹlòmíì tí ò bá sick kò ní mọ̀ pé wọ́n ń ṣe àyẹ̀wò ara. Èèyàn máa lọ ṣe àyẹ̀wò lọ́sípítù wa ní pé wọn kì í débẹ̀ hùn. Ó lọ́nà test kan tí èèyàn máa lọ ṣe lọ́sípítù tó yẹ pé tìbílẹ̀ ò tí ì lágbára débẹ̀ yẹn. Ṣẹpẹ́ ẹ̀gbọ́n òṣótọ́, àwọn test kan bẹ, èèyàn fẹ́ lọ wo heart ẹni, èèyàn fẹ́ general test nípa bó ni heart mi ti rí, bó ló ṣe ń pump, bó ló ṣe ń ṣiṣẹ́, nǹkan tó fà, kí ló fà. Èèyàn máa lọ ṣe general checking fún ara èèyàn, liver. Èèyàn máa lọ ṣe general checking fún àlàáfíà ara èèyàn, bí ìgbà tí èèyàn service mọ́tò náà ni. Bí èèyàn lè mọ nǹkan tí ẹ fẹ́ lò, nǹkan tó fà, ìyá lè mọ̀. Torí náà bá ti ń lo ara, gbọ́dọ̀ mọ service ara wa. Tá a bá ń service ara, kò lè disappoint ara wa. Ẹlòmíín bẹ tẹ́ kó bá wà ládùúgbò, wọn kàn pa lágbájá àrílànà, wọn kàn pé ó kàn déédéé sùn, kò kàn déédéé jí mọ́ ni. Ẹ bá tẹ́yìn tó bá súnmọ́ ẹnìyẹn dáadáa, tán bá wádìí, á ní nǹkan tó nọ́ọ̀sì lọ́dọ̀ ara ẹ̀ tí ò sọ fárata tárata ò mọ̀. Àìsàn àpèta wà lọ́tọ̀ o. Ọlọ́mọ ẹ̀ka arógun àpèta.
Àmín o.
Ẹlẹ́mìí òkùnkùn àbúrúkú mọ́ pè wá ta.
Àmín.
Tó ẹ pé wọ́n bá pẹ́ ní yóò kàn dáhùn nígbà ìdáhùn báyìí lọ́nu, ìyẹn yàtọ̀. Àmọ́ ẹ̀ gbọ́dọ̀ máa service ara ẹ̀, kó máa tọ́jú ara ẹ̀. Kò dìgbà tí èèyàn bá rí pé nǹkan ń ṣe yẹn kó tó máa sáré. Èèyàn gbọ́dọ̀ máa, ìyẹn náà pé prevention is better than cure. Èèyàn kó gbọ́dọ̀ máa tọ́jú ẹ, kó máa wash ara ẹ̀. Tí ẹ bá ti rí pé kìnìún kan ń ṣe mí, nǹkan ẹ̀ ò dẹ̀ ṣe mí tẹ́lẹ̀, ẹ torí pé orí kan déédéé fọ́n ká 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 ká, torí fọ́ ẹ ti pọ̀ jù. Yàtọ̀ fún ìta pé tá à ń sọ yọ̀tọ̀ o, tó bá tó wá ń kọ́ mọ̀ yẹn gbọ́ kí ló forí tó forí ìfọ́ mi báyìí tẹ́lẹ̀, kí ló lè fà á? Èèyàn kọ́ lọ wo blood ìfúnpá ẹ̀. Èèyàn kọ́kọ́ lọ wo kí ló fà á. Èèyàn máa check pé kí ni ó kì í ṣe mí. Tẹ́lẹ̀ bá rí pé nǹkan kan ń ṣe òun láàgọ́ ara òun tó dẹ̀ kó kì í ṣe òun tẹ́lẹ̀, yẹn gbọ́dọ̀ wádìí, kó wọ ara kó máa rẹ̀ náà.
Kó ṣàyẹ̀wò.
Kó ṣàyẹ̀wò. Ẹ̀yin bẹ́ẹ̀ tí wàá ń ṣe ẹ̀mọ́ tí máa ṣe yín, ẹ̀wọ̀n bẹ́ẹ̀ tí ń lọ, ẹ bá lóra tó ẹ lọ láàárọ̀, ẹ bá dé láàárọ̀, ẹ̀gbẹ́ bá ti wẹ̀ báyẹn sùn ni. Èèyàn wá dé láàárọ̀, owó ẹ̀ kò sùn bọ̀rọ̀. Ó ní bí ó wá bẹ́ẹ̀ lónìí ni, ó tún di ijọ́ kejì, ó tún wá bẹ́ẹ̀, ijọ́ kẹta, èèyàn gbọ́dọ̀ ṣàyẹ̀wò.
Ó ti hàn kó wà bẹ́ẹ̀ o.
Kò wá bẹ́ẹ̀, kó lọ mójútó rẹ̀, kó lọ kíyèsára ni.
Ìtọ́jú ló nílò.
Kó jáde, kó wà pé kí ló fà, bó ti jẹ́ nìyẹn.
Mo tún wo àìdán onígun mẹ́rin o àti kinní kan báyìí.
Ok, bẹ́ẹ̀ ni, àìdán àti àbèrè.
Kí ni iṣẹ́ àwọn yẹn? Kí lẹ fẹ́ fi tọ́jú? Kí lẹ máa ń fi tọ́jú?
Ṣe rí àìdán onígun mẹ́rin yìí, àá mú báyìí, àá fi ọ̀bẹ gé. Ìrántí mú ọ̀bẹ ni ọmọ tí mú ọ̀bẹ yẹn síbẹ̀ tá à ń lò bí tá à ti ń jó nǹkan. Àá gé kinní ẹ̀ báyìí, àá yọ kinní tó mì inú ẹ̀. Ṣe rí pé ó mì worowóró?
Ẹ ń ṣe ṣẹrẹṣẹrẹ.
Ọmọ inú ẹ̀ yẹn, ọmọ inú ẹ̀ tó mì worowóró yẹn, a máa yọ kù ńbẹ̀. Tá a bá ti yọ kù, àá wá gé. Tá a bá ti gé, àá mú àbèrè yìí. Àbèrè lélẹ̀.
Èso àbèrè.
Ẹ bẹ́ẹ̀ ni, èso àbèrè. Àá mú èso àbèrè. Ṣó ti báyìí nísìn? Àá mú èso àbèrè yẹn, àá kó papọ̀, èyí ó sè.
Aràn ló wà fún, torí pé aràn mọ̀ lágbára.
Ní ẹ̀bá tí wàá ṣe báwọn.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni wọ́n ṣe máa lò?
Èyí máa mú ni. Ó bá jẹ́ pé ọmọdé ni, ṣíbí ẹyọ kan ti dáa. Ó bá pàgbàlagbà, ṣíbí 2, ṣíbí 3, ṣíbí àgbàlagbà tó tóbi yẹn, yóò mú láàárọ̀, yóò mú lálẹ́, torí pé aràn tẹ́ rí òun, aràn lágbára gidi gan. Òun náà dẹ̀ máa ń dààmú ẹ̀dá. Ẹ rí i pé àwọn olóyìnbó ní deworm, deworm tán bàbá wa lélẹ̀, torí aràn ó máa ń fa pé inú ẹlòmíràn kàdédé máa kùn sùn ún gbà mí. Tó bá jòkó tí yẹn báyìí, tí mo jòkó tí yẹn, tí mo bá ń kún, ẹ máa gbọ́n mi tẹ́ wá yẹn. Tẹ́lẹ̀ mi bá sùn lálẹ́ báyìí, inú máa kùn ni. Ẹlòmíì tó bá ń jẹun, yóò máa jẹ oúnjẹ tó dáa. Bó ti ń jẹ oúnjẹ tó dáa, yóò máa rù, yóò máa gbẹ ni. Ó lè jẹ́ kókó deworm ni, especially ọmọ kéékèèké. Ó ń ṣe àgbàlagbà náà o, but ọmọdé ló pọ̀ jù, ó ń ṣe àgbàlagbà náà. Èèyàn gbọ́dọ̀ máa deworm, kí èèyàn máa lògùn aràn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àdìbí àbí ẹ̀ẹ̀kan lóṣù 3, kí èèyàn máa lògùn aràn, kó máa lò ó fọ́mọ àti fún ara ẹ̀ náà. Ó dáa fún aràn, torí pé aràn kan tó lágbára ni, torí pé aràn tẹ́ rí yẹn, òun náà máa tó ń yàgbẹ́ sínú, òun náà ń ṣu. Tó bá dẹ̀ ń ṣu sí inú èèyàn báyìí, àìsàn ló máa dà sí yẹn lára. Tó bá ti ń ṣu yẹn, wọ́n máa jẹ́ kí ẹ̀jẹ̀ ara ẹ̀ náà kó máa gbẹ, á jẹ́ kí ẹ̀ máa weak, á jẹ́ kí ẹ̀ máa jẹ́ńjẹ tó ń jẹun kò ní lean, ó dẹ̀ máa lean, á máa rù. Tí a bá tó wá ń deworm lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, á lè jẹ́ kí okun àti àlàáfíà rẹ̀ yẹn kó pé. Ọlọ́run má jẹ́ ká fàìsàn ló gbà, kọ́lọ́run fún wa ní àlàáfíà ara. Àwọn ilé ìlà mú wa ní òní pé kó jẹ́ àǹfààní fún wa. Abára ẹni tó yẹ kó gba tó wá ń ṣe yìí kò ní àǹfààní àti ṣe, àwọn tá a ti ṣe kalẹ̀ ti wà. Powder ẹ̀ wà báyìí náà, tá a ti powder tí ò ń jẹ́ pé àgbo táwọn powder abáyé powder wa sẹ́ni, yóò kàn bù sọ wá, yóò dà sẹ́nu, yóò dẹ̀ fomi lónìí. Ó lè fomi tó warm lò. Ó bá pẹ́ lómi ìlànà kó fi omi sàn, kó fi sínú ọsàn ẹwẹ́, kó dà sínú ọsàn ẹwẹ́, kó shake ẹ̀, kó kàn máa bù ú, kó kàn lè fún bí ijọ́ 2, ijọ́ 3, kó tó filẹ̀, kó tó tọ́jú ẹ̀, kó bàjẹ́. Ṣó ti báyìí nísìn, á kàn máa fi síbí, á máa fi ló bá ti shake ẹ̀. Wẹ́gbẹ́ powder lẹ́yìn èèyàn bá béèrè fún, a ní powder tá a ṣe. A bá yí powder, wọ́n dà sínú lime water, yóò kàn shake ẹ̀, yóò bù síbí 2 mbẹ́, yóò mú. Ó bá pẹ́ ọmọ lẹ́yìn fẹ́ bù fún ọmọ, mú síbí kan. Ọmọ tó yẹ pé ọmọ mi ń jẹun tó yẹ pé ògèdè orí ni, aràn ló fà á. Àwọn tí a bá ti lo eléyìí, á jẹ́ kí àlàáfíà ara ọmọ yẹn àti àlàáfíà àti àgbàlagbà náà á jẹ́ kó pé àní fàìsàn lùgbà lágbára Ọlọ́run.
Àmín. Àwọn èso wo ló èso gbígbẹ yẹn tiẹ̀, ṣé ara ń tẹ fẹ́ fi kọ́ wa ní nǹkan?
Èso ọ̀pọ̀tọ́ ni. Mo gbàgbé ara tí a ká fi ṣe àgbo yẹn lẹ́ẹ̀kan ni.
Igi ọ̀pọ̀tọ́.
Èso ọ̀pọ̀tọ́ ni.
Kí ni iṣẹ́ tiẹ̀, kí lẹ?
Ó wà fún ti diabetes tá a sọ lẹ́ẹ̀kan ni. Mo gbàgbé tó yẹ ká kó mọ́.
Ok, tá a máa kó má gbo.
Àgbo diabetes yẹn, mo gbàgbé Ẹ̀.
ṣúgà.
Eléyìí èso ọ̀pọ̀tọ́ là ń pè lé. Èso ọ̀pọ̀tọ́ ni. Ọkàn mi fò lẹ́ẹ̀kan, wàá kó wá papọ̀ ni.
Èso ọ̀pọ̀tọ́ gbígbẹ.
Èso ọ̀pọ̀tọ́ gbígbẹ yẹn, bẹ́ẹ̀ ni. Èso ọ̀pọ̀tọ́ ni. A kò mọ èyí tá a fi ṣe diabetes tá a pè tá a sọ lẹ́ẹ̀kan tó ní àwọn kinní nù là á kó mọ́ tá a ṣe papọ̀ òun ni. Bẹ́ẹ̀ ni, a dà sínú ẹ̀, là á ṣe papọ̀ mọ́ ti diabetes yẹn, òun ló ní.
Àwọn ọṣẹ kan la tún ń wò nílẹ̀ yìí, àti báwo ni tàwọn ọṣẹ ṣe jẹ́, kí làwọn nǹkan tẹ́ fẹ́ kọ́ wa ń pa ẹ̀ tàbí tẹ́ fẹ́ sọ fún wa ń pa ẹ̀?
Àwọn ọṣẹ yìí wà fún ẹ̀rí pa sọ ń pa pé ogun ayé wà, ọlọ́mọ ẹ̀ka ogun ayé. Èèyàn dẹ̀ gbọ́rọ̀ múra kalẹ̀. Wọ́n ní ogun láyé, ayé dẹ̀ ṣòro gbé.
Ẹ má wulẹ̀ ṣí.
Ṣó ti yé? Ọṣẹ ló wà nínú ẹ̀, a pè ní 77 soap. Asọ̀rọ̀dayọ̀ ni. Ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé ní ìṣòro tó ní, bí ìṣòro yẹn ń bá débi tó ti ń ṣiṣẹ́, tó bá débi iṣẹ́ ẹ̀, wọ́n máa rí ogun ńbẹ̀ ni. Ó máa ní ogun adúnmọ́. Ogun adúnmọ́ ni pé nǹkan tí kò ṣe níbi iṣẹ́, wọ́n máa lóun ló ṣe, wọ́n á máa purọ́ mọ́ níbi iṣẹ́. Tó bá ríṣẹ́ kan lónìí, tó bá ríṣẹ́ yẹn fún bí oṣù mélòó, wọ́n á tún dá a dúró níbẹ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ tó bá ríṣẹ́ kan lónìí, tó bá débi iṣẹ́ yẹn, tí ibi iṣẹ́ yẹn ti ń dùn mọ́gbọ́n tó wà níbi iṣẹ́ yẹn, wọ́n á kọ́ like ẹ̀. Tó bá pẹ́ díẹ̀, wọ́n á kàn máa hate ẹ̀ ni. Kò dẹ̀ ní mọ tó fà á. Ó lè jẹ́ pé àmì kan ló wà lára ẹ̀, torí àmì wà lára tán máa ń fi sí ara, tán máa ń send sí yẹn látojú oorun. Tí yẹn bá ti lu ọṣẹ yìí, ọṣẹ yìí ní tí ẹlòmíì tí ò bá like ọṣẹ, torí ó ní nǹkan tó bó ń kálukú lára mu. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ọṣẹ dúdú ò bá lára mu. Ọṣẹ yìí wà lóríṣìí mẹ́ta: ọṣẹ dúdú wọ̀ ọ̀tọ̀, ọṣẹ funfun ọ̀tọ̀. Àní tó jẹ́ ọṣẹ tòyìnbó náà tá a fi ṣe míì, tó jẹ́ pọ́jú ọṣẹ òyìnbó la fi ṣe bí ọ̀rọ̀ ọṣẹ lọ́ọ̀sì yẹn a fi ṣe míì, tó pọ̀ ọṣẹ funfun ló bẹ́ẹ̀ lòmíì lára mu. A ti ṣèbéèrè lórí ẹ̀ pé kí ló bá lágbájá yìí lára mu o, ṣọṣẹ dúdú ni o, ṣọṣẹ funfun ni o, àbọ̀ṣẹ pupa, èèyàn máa mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹlòmíì tó pọ̀ ṣe tí a bá lára mu, ó ní míì tá a ti ṣe tó já sí pé powder ni tí ó kàn máa ta sí omi lásán tí ó máa fi sanra, ìmíì wà bẹ́ẹ̀. A dẹ̀ ní míì tá a ṣe tá a ti ṣiṣẹ́ sí, tí a bá ti lò ó, yóò já sí pé gbogbo tó ń fa ìdíwọ́ pé kó ríṣẹ́ kan lónìí, tíṣẹ́ yẹn dẹ̀ da kán máa dá dúró ńbẹ̀, àbí kó débi iṣẹ́ yẹn kán máa hate ẹ̀, kán máa nífẹ̀ẹ́ ni ọṣẹ tẹ́lẹ̀ wà fún. Òun ni ọṣẹ Sọ̀rọ̀dayọ̀ 777 òun lò. Eléyìí ọṣẹ 999 ni, òun là ń pè ní jáde today. Ìdí ayé ò ní mú wa lágbára Ọlọ́run. Wọ́n ní yàyà pé iyọ̀ kan ń bẹ tí wọ́n máa ń dì. Wọ́n ní tán bá di iyọ̀, wọ́n tún máa ń tú ni. Wọ́n ní ẹni tó pọ́n ẹ̀kọ, òun kọ́ ló máa ń tú ẹ̀kọ. Ẹni tó bá pọ́n ẹ̀kọ tó lọ tà, òun kí ó tún máa tú níbi tán ti fẹ́ jẹ́.
Ṣó ti báyìí nísìn? Bẹ́ẹ̀ náà sọ pé ní ṣúgà tẹ̀rí yẹn tó jẹ́ ṣúgà onígun, igun mẹ́rin ni ṣúgà ní, ó dẹ̀ máa ń dùn ni. Kárí ayé, ọ̀rọ̀ yín ó máa dùn mára yín nínú ni, ẹ̀ dẹ̀ máa bá ìdùnnú pàdé, ẹ̀ ní dààmú. Ó ní eléyìí wà fún gbogbo òde tí ń jẹ́ ìdè ayé tó yẹ pé yóò máa lálàá nǹkan tó yẹ kó ṣe ní nǹkan rere lójú ayé, ojú oorun ló ti máa ṣe. Ẹlẹ́mìí tó yẹ pé lójú ayé ọmọ ẹ̀ kò nífẹ̀ẹ́ wọn, kẹ́yìn ara wọn síra wọn ni, òun dẹ̀ ló jìyà lórí ọmọ yẹn tó fi tọ́ ọmọ yẹn dàgbà. Ọmọ wa dàgbà tán, wọn á kẹ́yìn ẹ̀ sí ẹlòmíì, wọn á kẹ́yìn ẹ̀ sí ìyẹ́ ẹ̀ tí ò ní bó ti yẹ kó máa tọ́jú ìyẹ́, kò ní tọ́jú ìyẹ́. Ẹlòmíì tẹ́ bó ti yẹ kó rí àánú tó, kò ní rí àánú bẹ́ẹ̀. Ẹlòmíì tẹ́ pé láti ojú oorun yóò tó máa gbé àìsàn. Ẹlòmíì tẹ́ pé láti ojú oorun yóò tó máa fún ní pọ́ìsì jẹ, tí ó máa lálàá pé oúnjẹ tó dáa, oúnjẹ tí òrírò ẹ̀ jẹ láyé, yóò máa jẹ lójú oorun, pọ́ìsì ni. Jáde túdé egbò tó ń jẹ́ ìdè, ìdè oṣó, ìdè àjẹ́, ìdè mèrè, tí wọ́n bá ti lò, ìdè náà yóò já, gbogbo òdiwọ́ tó wà lára yóò kú o. Eléyìí la pè ní ajẹ́gùn. Ajẹ́gùn wà fún ẹlòmíì bẹ́ẹ̀ pé ó ń lo nǹkan tí kò ṣiṣẹ́ lára ẹ̀. Ẹlòmíì ti ná àìníye owó lórí àwọn ètò sí ara ẹ̀, ètò yẹn póríṣiríṣi tó ń lò fún ìgbésí ayé, kẹ́gbèsè ayé kó lè rújú, kó lè ráyè. Bó ti ń lo àwọn nǹkan yẹn kò ṣiṣẹ́, ìdíwọ́ máa ń fa tẹlòmíì. Ẹlòmíì tẹ́ kò tiẹ̀ mọ nǹkan tó yẹ kó lò ló fà á. Ẹlòmíì gan gbẹ gbẹ mọ nǹkan tó yẹ kó lò gan, òun gan ló tún ba nǹkan tí wọ́n ń ṣe fún un jẹ́. Ẹlòmíì nǹkan tí ò yẹ kó máa jẹ oúnjẹ. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé irú ejò kò bá lára mu, kò yẹ kó jẹ. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé adìẹ kò bá lára mu, kò yẹ kó jẹ. Ẹlòmíì bẹ́ẹ̀ bí ẹran inú ẹran àgbẹ̀ yẹn tán ń pa yẹn, ó ní tí ò gbọ́dọ̀ jẹ́ nú wọn. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé irú aṣọ tó yẹ kó wọ̀ kò mọ́. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé underwear tó yẹ kó wọ̀, kọ́lọ̀ tó yẹ kó lò kò mọ́. Ó kàn máa lò é tó bá rí ni, yóò wá máa jẹ́ kí àwọn ọ̀tá kán máa ríbi wọlé sí i lára. Ó lè má jẹ́ kó lákòjọ, ó lè má jẹ́ kó ní ìlọsíwájú. Tí yẹn bá ti lo ajẹ́gùn yìí, gbogbo ògùn tó bá ti ń fọwọ́ kàn ní gbogbo tẹ́lẹ́gbèjì bá ti fọwọ́ kàn, dídùn ló máa ń dún. Gbogbo tó bá ti ń lo nǹkan tá a sọ gbọ́ àlàyé nǹkan tó yẹ kó jìnnà sí fún un, ẹ bá ti fẹ́ lò wá, yóò pè wá. Ó bá pè wá tó ṣàlàyé, àá mọ̀ pa kí ló yẹ kó máa lò, kí ló yẹ kó máa lò, kí ló yẹ kó máa jẹ o, kí ló yẹ kó máa jẹ o, báwo ló yẹ. Ẹlòmíì gan tó yẹ kó máa sùn ní òwò lálẹ́, ẹlòmíì ò tún mọ̀ yẹn. Ẹlòmíì lálẹ́ báyìí yóò bọ́ gbọ́ alálẹ̀ òwò ni o. Yóò ní bí a torí pé òun kàn láìkẹ́ bẹ́ẹ̀.
Àbò orú mú.
Àbò orú mú. Ẹlòmíì lè yóò ká ẹ̀ sókè bẹ́ẹ̀ bá sùn ni tó ti tí ó dẹ̀ bára wọ tẹlòmíì mú bẹ́ẹ̀.
Yóò ta kàkà.
Yóò tàkàkà tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀ fẹ́ lòmíì. Gbogbo nǹkan yẹn tí yẹn bá ti kàn sí wa, tó pè wá, á ṣe ìbéèrè lórí orúkọ ẹ̀ àtorúkọ yẹ pé kí ló béèrè lára mu, bó ló yẹ kó ṣe, bó ló yẹ kó lò gbèsè ayé. Ìyẹn ń fa tí òye kẹlòmíì kó lákòjọ. Ẹlòmíì ti dé ibì kan láì níye ọdún, kò rí nǹkan tọ́ka sí, tí wọ́n jẹ́ kó ní ìlọsíwájú àti kó ní àkójọ. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ọ̀rẹ́ gan ló máa ṣe ìfàsẹ́yìn ẹlòmíì. Ẹlòmíì ọ̀rẹ́ tó gbà síbi iṣẹ́ òní òṣòkùnfà tí ní òkúba tí wọ́n fi lè kó ibi iṣẹ́ tọ́pọ̀ rẹ̀ ní ó ṣe tánà díẹ̀. Ìdíwọ́ àwọn àgbà náà nìyẹn. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ń ṣe àánú fún àwọn èèyàn, bí ti ń ṣe àánú fáwọn èèyàn tó yẹ ká máa fi oore san lẹ́san, ibi náà máa fi san lẹ́san. Àwọn kan tó máa débẹ̀, wọ́n tún máa ṣe, wọ́n tún máa sọ̀rọ̀ ẹ̀ láì dá lẹ́yìn ni. Tá bá dọ̀rọ̀ ẹ̀ lẹ̀ lẹ́yìn báyìí, àwọn oníwọ̀n kan wà ṣé lágbájá yẹn kò mọ̀ dáa, kò mọ̀ dáa, kò mọ̀ dáa, kò náà ní sọ nǹkan tó ṣe fún àwọn dáadáa. Ẹlòmíì tẹ́ kó máa fi nǹkan tó yẹ, oore tó nǹkan tó yẹ kán ti fún dáadáa tó yẹ kán ṣe fún, wọ́n máa fi dáadáa, wọ́n máa fi dùn. Ó yẹ kán ti fún nípò kan níbi tó yẹ kó tó ti ń ṣiṣẹ́, kò ní dípò yẹn gbà. Tó lẹ̀ ti yẹ kó gba ipò yẹn tipẹ́, kò ní débi ipò yẹn. Tí ẹ bá ti lo àwọn kinní yìí, á jẹ́ kí ẹ̀tọ́ èèyàn kó tó yẹn lọ́wọ́. Gbogbo nǹkan tí èèyàn ti yẹ kéèyàn gbé ṣe àtúnyẹ̀ lọ́lọ́mìí ra ilẹ̀ níbi àìní ìlọsíwájú, ó jẹ́ kí ilẹ̀ yẹn kán gbà mọ́ lọ́wọ́. Nígbà ara lẹ̀ tí ò rí nǹkan kan ṣe lórí ẹ̀, wọ́n á gbalẹ̀ mọ́ lọ́wọ́. Bó ti ń gbà á nìyẹn. Ẹlòmíì gan ara lẹ̀ á fi sọ ẹ̀gbọ́n ẹ̀ kan àbábúrò ẹ̀ kan, tẹ́ni ẹ wá ń sẹ́ni ó sẹ́yìn kó wọn bá ń kọ́ báyìí, wọ́n á gbé ẹ̀mí sátánì, wọ́n á gbé wọ ẹni ẹlẹ́yìn lọ́kàn. Iṣẹ́ tó yẹ kí wọ́n bá fowó kọ nǹkan mílẹ̀ ni wọ́n máa fowó ṣe. Tó bá dé tó ní ilẹ̀ tó ràdà, kò ní ilẹ̀ tọ́ka sí. Ara àwọn àdíwọ́ náà ni. Tí ẹ bá ti lo eléyìí tá a pè ní ajẹ́gùn yìí, wo tó bá ti ń dáwọ́lé yóò máa ṣe ní àṣeyọrí ni tí ó wà fún tiẹ̀ nìyẹn.
Ó dáa. Àwọn egbòogi yín, àwọn oògùn yín wọ̀nyí ńkọ́? Kí ni kọ̀ọ̀kan ṣiṣẹ́ fún? Kí ló wà fún?
Eléyìí báyìí a pè ní amárají pépé herbal mixture. Amárají pépé yìí ó wà fún nǹkan ọlọ́mọkùnrin tí kò lágbára tó. Bóyá yálà èèyàn dé ọ̀dọ̀ ìyàwó ẹ̀ tó wù ú láti ṣe ojúṣe ẹ̀, tó fẹ́ gorí ìyàwó ẹ̀, tí nǹkan ọmọkùnrin ẹ̀ tó gbéra tó kàn wálẹ̀ wọ̀ ẹ̀sìn padà. Ẹ rí i pé nǹkan tó ń fà á pọ̀, àìsàn ara ń fà á, jẹ̀díjẹ̀dí ń fà á, ọ̀pá ẹ̀yìn ń fà á, iṣan tó ń jẹ́ kí nǹkan ọmọkùnrin le òun náà ń fà á. Eléyìí máa tún gbogbo nǹkan yẹn ṣe tó máa fi lágbára, tó máa fi máa ṣiṣẹ́ dáadáa. Tí ẹ̀ bá ti gbé ilé ìlura, nǹkan ọmọkùnrin èèyàn, kódà bá tó èèyàn bá ṣàn tí kò lè dọmọ, nǹkan ọmọkùnrin èèyàn yóò ṣiṣẹ́ dáadáa, àtọ̀ náà yóò dọmọ. Bẹ́lẹ̀ ti jẹ́ olómi, a ní èyí tó jẹ́ powder tó jẹ́ àgúnmu ẹ̀, tó jẹ́ pé tí ò bá láǹfààní olómi, ó lè lo àgúnmu. Àgúnmu yóò kàn máa bù sí ọwọ́, yóò máa fún mi lò ó ni. Báyìí bù sí ibì kan, ó lè bù sínú kọ́ọ̀pù kó fi bí kó lò bí tíì, ó lè bù sọ́wọ́ kó dà sẹ́nu kó mu omi sí, ìyẹn tàgúnmu yẹn. Bó dẹ̀ dà sínú powder tó fi milk tó dà sínú omi tó fi milk díẹ̀ tó fi lò, Nǹkan ọmọkùnrin á ṣiṣẹ́ dáadáa, yóò dẹ̀ tún ṣiṣẹ́ fún àtọ̀, àtọ̀ ẹ̀ yóò lágbára, yóò dẹ̀ tún lè ṣe dáadáa lọ́dọ̀ ìyàwó ẹ̀. Amárají pé náà tó pé powder náà lélẹ̀, àgúnmu ẹ̀ lélẹ̀, powder ló wà nínú eléyìí. Amárají kúkẹ́ ni powder ni. Eléyìí báyìí a pè ní ẹ̀rọ, òun wà fún ẹ̀rọ ajíṣan, ẹ̀rọ ni. Ẹlòmíì tó yẹ pé yóò máa rí i pé ẹsẹ̀ òun báyìí ó kú tàìtàì, tí iṣan ẹsẹ̀ yóò máa fa ẹlòmíì so. Ẹ̀rí pa aṣọ lẹ́ẹ̀kan pa pé nǹkan tó ń fa stroke, tí pressure ẹ̀jẹ̀, flow ẹ̀ nínú iṣan tó ń gbé ẹ̀jẹ̀, tí ò bá ti lọ dáadáa bó ti yẹ kó lọ, tí ò lọ gerege, bóyá iṣan yẹn ti stiff àbó gan, àbí kò lò, àbí kò true tó bó ti yẹ kó true tó, àìsàn máa ń block ẹ̀, infection náà máa ń block ẹ̀. Eléyìí máa true iṣan yẹn, á jẹ́ kí iṣan yẹn kó jí. Ẹni tó rí pé òun rí pajápajá lẹ́sẹ̀, àbí tó bá fẹ́ ṣe ẹsẹ̀ pé bóyá yálà ó fẹ́ rùkú, àbó fẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ni, àbó fẹ́ lóṣò, bóyá ó fẹ́ tọ́lẹ̀tì, àbó fẹ́ tọ̀, tó bá fẹ́ bẹ̀rẹ̀ báyìí láti ká iṣan ẹsẹ̀ kó báyìí, á ní lára, iṣan ẹsẹ̀ á dùn. Àtẹlẹsẹ̀ báyìí ń gbà míì náà, á máa rí i pé àtẹlẹsẹ̀ á rà tẹ́pẹ́ nǹkan kan wà ní àtẹlẹsẹ̀, àbí kí ọrùn ẹsẹ̀ báyìí má bí orúnkún báyìí kó máa ró, àbí kí bàdí kó máa ró. Iṣan wo tún yà ń jẹ́ iṣan ara, òun máa jí iṣan, a máa ẹ̀rọ ajíṣan lòun, ó máa jí gbogbo iṣan ara pátápátá, ajíṣan lòun. Eléyìí sọ̀rọ̀ dayọ̀ ni. Gbogbo tó ń jẹ́ pé èèyàn ò rórun sùn dáadáa, ẹ̀jẹ̀ ń lọ sókè ń lọ sílẹ̀, tó jẹ́ pé ẹ̀jẹ̀ ò ní circulate dáadáa, tó jẹ́ pé bá fẹ́ dórí bẹ́ẹ̀ tí ò ní rórun sùn lásìkò tó ti yẹ kó sùn, ó máa regulate ẹ̀. Eléyìí báyìí sọ̀rọ̀ dayọ̀ ni à ń pè eléyìí. Ó ń ṣiṣẹ́ fún hepatitis, tó yẹ kó já sí pé èèyàn máa rí pé òun kàn déédéé rí pé òun máa ń weak ńgbà míì, tó yẹ pé ara ó kàn déédéé máa weak, ó kàn lè rìn díẹ̀ kó rẹ̀, tí ò dẹ̀ kì í ṣe àgbàlagbà, tí ì ṣe arúgbó. Eléyìí máa fọ gbogbo nǹkan tó fà á, á dẹ̀ fún ní okun àtagbára. Wọ́n máa ń mu eléyìí ni, èèyàn á ṣèkè, á máa mú láàárọ̀, á mú lálẹ́ báyìí, mú láàárọ̀ tó mú lálẹ́, short cup kan láàárọ̀, short cup kan lálẹ́, tàbí kẹ́hìn ro 5 spoon láàárọ̀, 5 spoon lálẹ́, òun ni tiẹ̀.
So ó máa ń fọ ẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni, á fọ ẹ̀dọ̀, á clean Inú ara, bẹ́ẹ̀ ni.
ìdọ̀tí inú ara.
Gbogbo tó ń jẹ́ ẹ̀dọ̀ tó wà nínú ara, á clean ẹ̀. Gbogbo tó ń jẹ́ bí hepatitis ló ń wà fún. Bẹ́ẹ̀ ni.
So àwọn tó yẹ pé bí hepatitis yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lára wọn.
Bẹ́ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lára wọn, bẹ́ẹ̀ ni, tí ò tí ì wọra ẹ̀ pé ó wọ type 1 àti type 2 wa. Bó bá ṣàlàyé ẹni tí ò fẹ́ ní rárá náà, èèyàn lè lò fún prevention.
Àbí tí ò fẹ́ ní
Ẹni tí ò tí ì ní náà, kó má bàa ní, àní ìta ti ṣe kalẹ̀ náà tó jẹ́ ti powder náà tó wà tí ó kàn máa lò, so that á lè jẹ́ prevention kó má bàa ní hepatitis.
Tí powder yẹn ṣe ní bí?
Ti powder yẹn àmú àrántí mò ń dání. Bẹ́ẹ̀ ni, ti powder yẹn wà lọ́tọ̀. Eléyìí báyìí, ajíṣan lélẹ́yìí tó jẹ́ cream tẹ̀kan tá a fi hàn wá, èèyàn máa fi lè pa á ni, èèyàn á fi balm lélẹ́yìí báyìí. Ẹni tí iṣan ẹsẹ̀ bá ń fà so, tó yẹ pé tá a sọ lẹ́ẹ̀kan bá pé ẹlòmíì máa ní iṣan ẹsẹ̀ tó máa fà á so, tó bá fẹ́ bẹ̀rẹ̀ báyìí, tó yẹ pé kò ní lè bẹ̀rẹ̀, ó fẹ́ lòsò, kò ní lè lòsò, ajíṣan lélẹ́yìí tó jẹ́ ti balm ẹ̀ tí wọ́n máa fi wọ́ ara ní alẹ́ àti láàárọ̀ kùtùkùtù tó bá wẹ̀, kómi tó fi wẹ̀ tó gbẹ, ló máa ti fi eléyìí, ló máa ti fi para. Ajíṣan lòun tó jẹ́ ti balm ẹ̀. Eléyìí báyìí, kòkòrò ẹ̀jẹ̀ lẹ́yìn òun wà fún. Kòkòrò ẹ̀jẹ̀ ni pé ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ojú ẹ̀ ó mọ̀ ṣú, ó bá rẹ́ nìkan lọ́ọ̀kan, kò ní dẹ́ni yẹn mọ̀. Téèyàn bá jìnnà sẹ́lòmíì, kò ní mọ ẹni yẹn, àfi tó bá gbọ́ ohùn ẹ̀. Tẹ́lẹ̀mí bá jí láàárọ̀, yóò máa rí bí kùrukùru, àbí kó máa rí pé ó dàgbà tẹ́ pé ojú kó máa rọ̀, àbí kó máa rí pé ojú òun ń tà dandan, àbí kó máa rí pé ojú òun ń wa mi. Èyí tó bá wù ú jẹ́, téèyàn bá ti lò, àbí yálà ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ara tiẹ̀ máa ń yún ni, tẹ́ pé yóò máa họra, tára ó máa bó, àbí kára máa ta ẹlòmíì, àbí kára ẹlòmíì máa gbóná ní kára máa ta ẹlòmíì, kára ẹlòmíì máa ṣe ṣáí bí ìgbà tẹ́lẹ̀mí fàtà rárá ń gbà mí. Èyí tó bá wù ú jẹ́, bá ti lo kòkòrò ẹ̀jẹ̀ yìí sí pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, bó ti ń jẹ́ bí nárùn ni kìnìún kan ni òun yóò mú kúrò níbẹ̀. Kò tí ì báyìí nísìn. Ẹlòmíì máa bẹ tó yẹ pé ó máa rí i pé nǹkan kan ń rìn lára òun, àbí nǹkan kan náà máa ń lọ́nà ọ̀fun bí aràn tí kìrẹ̀ kì í ṣaràn. Ẹlòmíì máa jẹ oúnjẹ tó yẹ kó jẹ, bó ti ń jẹun yẹn yóò máa rù, yóò máa gbẹ ni. Ẹlòmíì bẹ tó já sí pé ní lálẹ́ tó bá fẹ́ sùn báyìí, kò ní rọrùn sùn bó ti yẹ kó sùn. Tẹ́lẹ̀mí bá sùn lálẹ́, tó bá di bí aago 1 àbáago 1:30 lóru, á tají ni. Tó bá tají, kò ní sùn mọ́ tílé ó fi mọ́. Ẹ̀pà sọ lẹ́ẹ̀kan pé ibi kí èèyàn má sùn yẹn kò dáa, torí bí oorun láti ń gènè àlàáfíà. Tí èèyàn bá ti sùn lásùn wọra, ó gbọ́dọ̀ lọ check ara rẹ̀ pé kí ló fà á tó wọn fi sùn dáadáa. Tí kìrẹ́ ṣe pé bóyá ó ní iṣẹ́ kan tó ń ṣe, torí ẹ̀ tá bá fẹ́ ṣiṣẹ́, a gbọ́dọ̀ fún ara ní time tá máa fi sinmi. Torí tí èèyàn bá ń sinmi, tí bá iṣẹ́ tí ò bá sinmi, bí ìgbà tó ń fi ọjọ́ ọ̀la ẹ̀ ṣeré ni. Èèyàn gbọ́dọ̀ ní time tó máa fi rest. Bóyá láàrin ọdún kan yẹn, láàrin ọdún kan o, mo fẹ́ fúnra mi lóṣù kan kí n lọ fi wábì kan, kí n lọ sinmi, kí n dín wàhálà kù. Àbí òtí aráyè oṣù kan, ọ̀sẹ̀ kan, àbí jọ̀wọ́ ìwọ náà lọ fi relax níbi kan, kọ́ pọlọ ẹ kó fi sinmi, ìyẹn ọ̀tọ̀. Wàá ṣe tó máa lóògùn tó yẹ kó lò sí ara ẹ, tó máa boost ara ẹ, torí àlàáfíà ara èèyàn ó ṣe kókó. Ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé ọwọ́ ẹ̀ yóò máa gbọ̀n, a máa mú egbògi yẹn náà wá níjọ́ tá a bá tún padà wá. Ẹlòmíì bẹ́ẹ̀ tó bá gbà nǹkan báyìí, Parkinson ni wọ́n ń pè. Ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé ọwọ́ ẹ̀ bá gbà nǹkan báyìí, yóò máa gbọ̀n ni. Ẹlòmíì ẹsẹ̀ yóò máa gbọ̀n, ẹlòmíì ọrùn yóò máa gbọ̀n báyìí ni.
Ìtúwà wò jẹ́ àwọn egbòogi tó jẹ́ ajíṣan tí ó jẹ́ kí ọwọ́ tó ń gbọ̀n yẹn àbẹ́sẹ̀ tó ń gbọ̀n yẹn tí ó jẹ́ kó dúró. Àbẹ́lómi tó bá ti rìn díẹ̀ báyìí, yóò máa ṣe gégége ìgbà tí nǹkan kan ń tì í rìn ni. Tẹ́lẹ̀ bá ti rìn láti ibà sí ibùsọ̀ kìíní sí ibùsọ̀ kejì, yóò rẹ̀ ni, yóò fẹ́ ṣubú. Tí ò bá sinmi, tí ò bá dúró, yóò fẹ́ ṣubú ni. Ó bá ti lo àwọn akọ egbò ajíṣan tó wà lóríṣiríṣi, bí oríṣi márùn-ún la ní lájíṣan tó yàtọ̀tọ̀ síra wọn. Àlàyé tí yẹn bá ṣe làá fi mọ irú ìtó tọ́ sí òun láti lò. Ẹlòmídẹ̀ ń bẹ tó já sí pé ẹsẹ̀ báyìí, lókè ẹsẹ̀ báyìí, yóò máa wú ni. Ó lè jẹ́ pé sẹ̀jẹ̀domi ló fa tẹlòmíì. Tó pé ẹsẹ̀ báyìí yóò wù, tó pé ẹ wọ́n pè ní sẹ̀jẹ̀domi nílẹ̀ Yorùbá. Tán bá sin báyìí, ẹ̀jẹ̀ díẹ̀ kó máa jáde àbí kẹ́jẹ̀ yẹn kó dúdú. Ṣó ti báyìí nísìn náà rùn fa tẹlòmíì, èélá ń fa tẹlòmíì. Ṣó ti báyìí nísìn, èyí tó bá wo jẹ́ tí ìbáyìí dọ́dọ̀ wa bá ti rí àti wọ́n pà, èyí tó ń ṣe lé sẹ̀jẹ̀domi ni o, èyí tó ń ṣe lé àìsàn ni o. Tó kè ẹsẹ̀ tó bá pẹ́ nu mọ́tò, bóyá wọ mọ́tò lọ́bi tó jìnnà díẹ̀ ni, àbó òun ló ń dráìfù, àbó wà nu mọ́tò tó jòkó, ó bá fẹ́ jòkó, ó bá fẹ́ bọ́lẹ̀ báyìí, ẹsẹ̀ ó ti wú, lókè ẹsẹ̀ tí ó ti wú. Àti náà egbòogi tó dáa tó wà fún ẹlòmíràn tẹ́ pé ìbàdí báyìí ni ó máa ró, ẹlòmíràn tẹ́ pé inú máa run ẹlòmíì ni. Obìnrin bẹ tó pé ó ti wà nílé ọkọ fún bí ọdún 2, 3 tí kò rọ́mọ gbẹ́jọ́. A ní ìta pè ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yàgàn, àbí mọ́lẹ́mọ́lẹ́ tẹ́ kó ẹ̀dá tó yẹ pé amúnútutù amúnútòrò ni. Tí ẹ bá ti lò ó, nǹkan tó fà á tí ò fi róyún nìyẹn. Ó bẹ́ẹ̀ pa ìsàn kan ni, tó bá ti gbé e lura, aràn ń fa ẹlòmíì tí ò jẹ́ kẹlòmíì lóyún, bí ọ̀rọ̀ aràn tá a sọ lẹ́ẹ̀kan. Torí aràn náà wà lóríṣiríṣi, àmọ́ pé kan ní aràn gẹ́nìṣà, aràn latan latan ó wà. Aràn kan bẹ tẹ́ kó bá fẹnu sọ oyún báyìí, oyún yóò wálẹ̀ ni. Tó ti báyìí nísìn, yìí tó bá wò ó jẹ́ inú àìsàn tó bá fa tóbìnrin yẹn ò fi rọ́mọ bí, tó bá ti dọ́dọ̀ ara, bá ti béèrè lóyà bó pè wá, tó ṣàlàyé fún wa, tó bá yẹ ká fún, tá bá ti fún, yóò fẹ̀yìn gbọ́ ọmọ pọ̀n, yóò dẹ̀ fi inú ṣoyún, yóò fẹ̀yìn gbọ́ ọmọ pọ̀n ní agbára tọlọ́run.
Èwo ni powder tí wà lọ́kàn yín tiẹ̀? Kí lè wà fún tiẹ̀?
Powder ilé òun wà fún gbogbo nìṣe. Ìyẹn la sọ pé ẹni tó já sí pé yóò máa rí i pé òun jẹun, òun dẹ̀ ń rù, àbí nǹkan kan sọ kúlúkúlú lára wọn, àmì pé staphylococcus, àwọn àìsàn infection ni lòun wà fún.
Bí kòkòrò inú ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, ohun tó yàtọ̀ fún kòkòrò inú ẹ̀jẹ̀. Tí ó ti báyìí nísìn, tó ẹ pé ó lágbára, ẹ̀ pé kòkòrò inú ẹ̀jẹ̀ tá à ń sọ ó póríṣiríṣi, grade by grade ni, eléyìí tó yàtọ̀. Ìtẹ́ndẹ́ àbá ti lò, àlàáfíà ara tó péye.
Wọ́n máa fi mọ̀ ẹ̀kọ́ láàárọ̀.
Yóò máa fi mògìlá, yóò mú díẹ̀ sínú àgúnmu, yóò bu ìdajì síbí, yóò bu sínú ògì gbóná tàbí custard. Yóò bá rí custard, yóò lè fomi gbóná lò. Powder tá a ti ṣe ni, tó dẹ̀ wà, tó dẹ̀ dá. Tí ẹ bá lò pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àrùn tó ń dà á láàmú yẹn yóò lọ.
Ẹni tára bá máa ń yún.
Bẹ́ẹ̀ ni, tára bá yún, àbí nǹkan rìn káàkiri ara, àbí nǹkan sọ kúlúkúlú lára ẹ̀, ẹni tára ń yún yẹn, kòkòrò inú ẹ̀jẹ̀ ló wà fún yẹn.
Ló wà fún yẹn.
Bẹ́ẹ̀ ni, ara tára ń yún, ẹ̀pára yúnyún bíi nárùn nìyí o, inú ẹ̀jẹ̀ ló wà, kòkòrò inú ẹ̀jẹ̀ ló ṣiṣẹ́ fún tára yúnyún yẹn tiẹ̀. Eléyìí tó yàtọ̀ sí yẹn.
Ẹ ṣeun. Ẹ bá ń pe nọ́mbà yín torí àwọn míì tí wọ́n fẹ́ pè yín béèrè àwọn ìbéèrè míì lọ́wọ́ yín, kẹ́ sì júwe ọ́fíìsì yín o.
Ẹ má gbàgbé, ọ́fíìsì wa wà ní ẹ̀yìn Centenary Hall Aké. Ibikíbi tí yẹn bá gbà wọ Abẹ́òkúta, kó béèrè Centenary Hall.
Níwájú ààfin.
Níwájú ààfin bàbá wa Aláké, bá gbé Centenary Hall, ẹ̀gbẹ́ Centenary Hall yẹn òun ni bàbá oko Ìlọrin ní àwà. Bákan náà, a tún ní ilé ní Àkútè, number 1 Alhaji Lawal Agbáradúrà Street, Fabolúdé bus stop ní Àkútè. Tí yẹn bá ti wọ mọ́tò Alágbolé Àkútè, yóò bọ́lẹ̀ ní Fabolúdé, béèrè Agbáradúrà Street number 1 níbẹ̀. Báyìí débẹ̀, béèrè wa níbẹ̀. Orúkọ mi náà ni bàbá oko Ìlọrin, ọba tura amárale amárají pépé, ọmọ ọba sọ̀rọ̀ dayọ̀. Àwọn tó dọ́dọ̀ wa, ọ̀rọ̀ wọn ń dayọ̀. Kò sí nǹkan tá fi ń pè wá ní asọ̀rọ̀ dayọ̀. A máa ń sọ pé kò sẹ́nìkan tó lè sọ̀rọ̀ èèyàn dayọ̀ lẹ́yìn Ọlọ́run. Àmọ́ Ọlọ́run tó sọ̀rọ̀ dayọ̀ yìí kò ní sọ̀kalẹ̀, èèyàn kan ló máa rán sí yẹn, èèyàn kan ló máa lò sí yàn. Ẹlòmíràn ti máa rí program tipẹ́ kó máa sọ pé máa lọ, máa lọ, máa lọ. Tó bá tásìkò tó rọ̀ fẹ́ dayọ̀, yóò kàn rí tiwa, yóò kàn ní eléyìí wọ̀ débẹ̀ ni. Tó bá yìí dọ́dọ̀ wa, ọ̀rọ̀ yóò dayọ̀ ni. Tó gbọ́n àwọn tán wá dọ̀ wa, àwọn náà fún wa lórúkọ sọ̀rọ̀ dayọ̀. Ẹnìkan àwọn tán wá dọ̀ wa tán lóògùn wa tó jẹun, ah, bàbá yìí lẹ sọ̀rọ̀ mi dayọ̀. Máa ní, ah, àwa kọ́ Ọlọ́run ní àwọn lẹ́yìn ni o. Kọ́dọ̀ orúkọ òun fi korúkọ yín. Tó bá tó wá fẹ́ pè wá, bàbá sọ̀rọ̀ dayọ̀, àárọ̀ ní òkà àánú òrì jẹ́ tiẹ̀. Àdúpẹ́ fọlọ́run tó rà kọ́ là ń ṣe. Wọ́n ní adùn ó ṣe bí tọ́lọ́run bá fọwọ́ sí, aṣòro ṣe bí tọ́lọ́run bá lọ́wọ́ sí. Iṣẹ́ tọ́lọ́run bá ti fi rán yàn, ó máa ń dàbí idán ni. Iṣẹ́ ìyá tiwa ń bẹ̀ láti kékeré ni. Àkọ́ṣẹ́ mi lẹ́yìn iṣẹ́ tí à ń ṣe yìí. Tó ti yé kọ́dà débi pé ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tá a pa ń sọ ńgbà pé bákan bákan a dúró tì, a dẹ̀ ń ṣe pẹ̀lú àwọn bàbá wa. Àwọn bàbá wa náà lu òkè tán wà. Òun náà gbogbo àwọn ará àdúgbò wọn ń wá bẹ́ẹ̀ tán ń sùn sí ọ̀dọ̀ wọn nígbà yẹn. Ọ̀dọ̀ wọn làá náà ti kọ́, ta tún á jáde, ta tún lọ kọ́ sí níta. Gbogbo àwọn táwọn wá dọ̀ àwọn ń dúpẹ́ náà fà á fi orúkọ pé ọba sọ̀rọ̀ dayọ̀, bàbá sọ̀rọ̀ dayọ̀. Ọlọ́run ló ń sọ̀rọ̀ dayọ̀, àmọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn kan ní òràn. Tí ẹ̀ náà bá ti wá sọ́dọ̀ wa pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tí yóò dayọ̀, ọ̀rọ̀ tèmi náà dayọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033521299, 0803352.
1299. Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba sọ̀rọ̀ dayọ̀, ọ̀rọ̀ tí yóò dayọ̀, tèmi náà dayọ̀ lágbára Ọlọ́run. Bàbá Yorùbá Gidi, ọ̀rọ̀ yín tó ti dayọ̀ kò ní bàjẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run.
Tó ọ̀rọ̀ ó dayọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ pín fídíò yìí kó rìn jìnnà o. Ire.